Èmi ò wá sọ pé kẹ́yẹ yín kó má mu tábà o, àmọ́ tó bá ti fẹnu gbé tábà, ẹ̀yìnkùlé bàbá tó bí mi lọ́mọ, ìkankan ò gbọ́dọ̀ kan sílẹ̀ o, nítorí tó bá kan sílẹ̀ á burúkú jù o.
Ọ̀gbẹ́ni gbàgbéjàre. Wo ọkọ ẹ̀, ó kàn ń ṣe gángan kiri ni, ó ń ṣe gángan, ó kàn dédé pariwo ní yéé. Mo dáràn.
I cannot stand this shit.
You want me to lose that money?
This is annoying shit. No, you don't bring me here to see this rubbish. Ó dẹ̀ mọ̀ pé wọ́n ló gbé mi wọ́n lóyún mẹ́. I don't like it. And it's so shit.
Ọlọ́ni iná láà là yára lè káwọ́ ní sọ́ọ̀lì mẹ́ẹ̀nà.
Ṣé wàá mọ̀ pé nínú ẹ̀gbin lọ́lá ń gbé ni? Èèyàn kéèyàn tí ó bá fara yọ́lá láyé yìí, kó tọ̀ wọ́n sì kọ́kọ́ fara yẹ́gbin náà.
You don't have to be selfish with your own feelings. You don't have to.
Baby, no, that's not
No, you are being selfish with your feelings.
Má kọ yí burúkú ẹ̀rọ mi o. Má kọ bá lọ tiẹ̀, má kọ̀rọ̀ mi o.
Àwa lọmọ ìyá kúlé lọmọ béèrè wò. Ẹni máa kú ló máa kú o, ẹni máa yè ló máa yè o.
Ìwọ ńlá ẹni ìwọ kú ẹ̀mí. Wọ́n tó bá kí ló gbé?
Oore.
Tádé.
Wọ́n ìdárúkọ lé. Ajé o.
Ẹ̀yin wọn bá wí. Kẹ́mi ẹ̀ẹ́dì gbẹ̀yìn lẹ jajé ni.